ALF Yorùbá TV.
Ǹjẹ́ lágbára lọ́wọ́ Elédùmarè ọba dániwálé ayé, bó ṣe lè wù ká burú pọ̀ tó lórílẹ̀‐èdè Nàìjíríà, kò ní kàn mí àyànfẹ́, bẹ́ẹ̀ ni kò ní kan gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi tẹ́ ń darapọ̀ mọ́ mi lórí ìkànnì ALF Yorùbá TV, níbi tá a ti ṣe bẹ́ẹ̀ ṣe àwọn àgbéléwò àti àgbéyẹ̀wò gbogbo àwọn ètò oníranran ìròyìn fún ti àsìkò yìí. Òun náà ni àyànfẹ́ tó ṣe bẹ́ẹ̀ gbálégbòde tí mo mú wá sójú mọ́ máwòrán àti tí gbọ́ ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi, new subscribers, ẹ ṣeun, ẹ kú àdúrótì. Ẹ̀yin tẹ́ ẹ ṣẹ̀ṣẹ̀ tó ń darapọ̀ báyìí náà, mo rọ̀ yín, mo bẹ̀ yín torí tẹlẹ́dùmarè, ẹ bá mi subscribe sórí ìkànnì tá a wà yìí, torí oríṣiríṣi àǹfààní lájọ máa mú wá fúnra wa lórí ìkànnì yìí. Ẹ jẹ́ máa wo kókó tí ń bẹ nínú ìròyìn fún tàkókò yìí ṣáájú ẹ̀kúnrẹ́rẹ́ inú ìròyìn náà. A kí yín pé ẹ kú àgbọ́dìde ìpínlẹ̀ Benue o, ṣùgbọ́n ti ìpínlẹ̀ Benue nìkan kọ́ lẹ máa ṣe, ẹ gbìyànjú láti ṣàbẹ̀wò sí ìpínlẹ̀ Niger náà. Peter Obi ló sọ èyí fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Àwọn nǹkan mẹ́ta yìí ló ń fa wàhálà ní ìpínlẹ̀ Benue àti àwọn apá ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀gágun Christopher Musa ló ṣe àlàyé ọ̀rọ̀ ọ̀hún. Ẹ wo, a ò lè ṣẹ́gun àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí bí ẹnu ọ̀nà àbáwọlé orílẹ̀‐èdè Nàìjíríà bó bá ṣe bẹ́ẹ̀ síkalẹ̀ fáwọn agbésùmọ̀mí. Mínísítà fọ́rọ̀ abẹ́lé òní ó ṣe àlàyé ọ̀rọ̀ wò. Àdúpẹ́ o, ọwọ́ ti tẹ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn 14 ní ìpínlẹ̀ Ògùn àti àwọn ajínigbé méjì míì lásìkò tán fẹ́ jẹ́ ènìyàn gbé. Kédùmàrè kó má máa fi ìṣọ́ àtààbò rẹ̀ sọ́wọ́n àgbẹ̀ lóko. Wọ́n tún ti ṣe ìkọlù sáwọn àgbẹ̀ nínú oko báyìí, ọ̀gọ̀rọ̀ nínú wọn náà ti gbẹ̀mí lẹ́nu rẹ̀ pẹ̀lú àwọn ọlọ́dẹ tó ń ṣọ́ àwọn àgbẹ̀ náà. Lórí ti fídíò kan tó ń ṣe àfihàn àwọn Fúlàní pẹ̀lú ìbọn lọ́wọ́ wọn tó sì jọ dúró pẹ̀lú àwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn agbófinró, níṣẹ́ ní Zagazola ló ti tàn mọ́lẹ̀ sọ̀rọ̀ ọ̀hún. Ó ní kì í ṣe pé wọ́n ń gbé sùmọ̀mí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́ báyìí. A máa kí yín, a kì í pé ẹ kú àgbọ́dìde ti ìpínlẹ̀ Benue o, ṣùgbọ́n ti ìpínlẹ̀ Benue nìkan kọ́ lẹ máa ṣe, ẹ gbọ́dọ̀ tún ṣàbẹ̀wò ọ̀hún sí ìpínlẹ̀ Niger. Peter Obi ló sọ èyí di mímọ̀ fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Pẹ̀lú bá ṣe ti mú ìròyìn náà wá ṣáájú àkókò yìí, níbi tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ti ṣe ní àlàyé lọ́jọ́ Ajé Monday, tó sì ti mú èní tí ń ṣe ọjọ́ 19 inú oṣù kẹfà ọdún tá a wà yìí láti fi ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Benue látàrí ìpànìyàn àwọn Fúlàní darandaran èyí tí wọ́n ṣọṣẹ́ lágbègbè tó pè ní Yelwata ní ìpínlẹ̀ ọ̀hún, níbi tí ènìyàn tó ti lé ní 200 báyìí tí wọ́n ti ṣe bẹ́ẹ̀ ṣe ikú pa àwọn ènìyàn ọ̀hún. Ẹ rántí pé olùdíje sí ipò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party tọdún 2023, Peter Obi, ló ti kọ́kọ́ fi ohùn náà léde wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò ṣe dáadáa tó pẹ̀lú wọn ṣe ṣe àbẹ̀wò sí ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ti ṣẹlẹ̀ báyìí. Táàrẹ ti wá kéde wípé lẹ́nìí lòun yóò ṣe àbẹ̀wò náà. Níṣẹ́ ni Peter Obi tún wá ṣe bẹ́ẹ̀ gba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu nímọ̀ràn pé bẹ́ẹ̀ ṣe wá lọ yìí lọ sí ìpínlẹ̀ Benue, ẹ dákun, ẹ gbìyànjú kẹ́ ẹ tún ṣe bẹ́ẹ̀ dé ìpínlẹ̀ Niger, níbi tí àwọn ènìyàn táwọn náà tán ti lé ní 200, nígbà tí ènìyàn tí òǹkà wọn tí ó ti ń tó 1,000 báyìí tí wọ́n di àwátì látàrí ìjàmbá omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù ti ìpínlẹ̀ Benue. Oníkàrẹ̀ náà kó tún ṣe bẹ́ẹ̀ fòkò kan pẹyẹ méjì láti ṣe àbẹ̀wò ọ̀hún kó lè bá a ṣe bẹ́ẹ̀ mọyán lórí, ká sì mọ júwe rẹ̀ gẹ́gẹ́ bí adarí rere lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó tún ṣe ní àlàyé pé báàrẹ̀ Bọ́lá Ahmed Tinubu bó ṣe ṣẹ̀ṣẹ̀ yan ọjọ́ kan láti ṣe àbẹ̀wò ọ̀hún, ó ní kò tún bójúmu tó, torí wípé ìṣẹ̀lẹ̀ pàjáwìrì ni, nǹkan pàjáwìrì ló sì yẹ ká fún irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀. Àwọn nǹkan mẹ́ta yìí ló ń fa wàhálà ní ìpínlẹ̀ Benue àti àwọn apá ibòmíràn lórílẹ̀‐èdè Nàìjíríà. CDS Christopher Musa ló ṣe àlàyé ọ̀rọ̀.
Ẹni tó jẹ́ olórí fún àwọn ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọ̀gágun Christopher Musa, ló máa ṣàlàyé ọ̀rọ̀ nínú fídíò kan èyí táwọn ṣe àfihàn rẹ̀, níbi tó ti ṣe ní àlàyé pé àwọn nǹkan tó ń fa wàhálà àti làásìgbò nínú ìpànìyàn ìpínlẹ̀ Benue àtàwọn apá bòmíì lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ṣe ní àlàyé pé méjì sí mẹ́ta ó ní tí òun rí bẹ́ẹ̀. Àkọ́kọ́ ló pè ní ọ̀rọ̀ ilẹ̀ léè tó ní ó ń ṣẹlẹ̀ láàrin àwọn ọmọ onílùú àtàwọn àrè tó jẹ́ àjòjì bí àwọn Fúlàní tó ń da màálù káàkiri. Onílé yìí ń dá wàhálà sílẹ̀ láàrin àwọn ènìyàn. Ó ní ẹlẹ́ẹ̀kejì, ó ní àwọn ènìyàn, ó ní àwọn ewúrẹ́, ó ní àwọn ẹran tí àwọn Fúlàní ọ̀hún tó ń dà wọ inú oko àwọn àgbẹ̀. Ó ní mo fẹ́ ṣe àlàyé kó sì yé yín wípé kò sí ìjà láàrin Fúlàní kan àbí àgbẹ̀. Ó ní bí kìí ṣe pé ìjà láàrin ẹranko ni, torí wípé níbi tí àwọn àgbẹ̀ gbin nǹkan ọ̀gbìn sí, tẹ́ranko bá ṣe bẹ́ẹ̀ tó wọnú bẹ̀, ó ní kìí ṣe wàhálà láàrin Fúlàní àtàgbẹ̀ lápè eléyìí, bí kìí ṣe pé ẹranko jẹ wọ inú oko ẹni ẹlẹ́ni láti bà dúkìá wọn jẹ́. Ó ní eléyìí tó dàbí rẹ̀, ó ní bí àwọn Fúlàní náà ṣe ń da màálù káàkiri inú oko wọn, èyí gan-an sì ló yẹ kí ìjọba kó mójútó. Ó ní mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó ti kúrò lágbára tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tí wọ́n lè wọ ojútùú sí. Ó lọ́wọ́ ìjọba gangan ó ní ọ̀rọ̀ náà wà. Fídíò ọ̀hún bẹ́ńbì, ẹ jẹ́ n sáré mú wá fún wa.
Now, from my own view, what I have observed, two basic things, or three basic things. One, issue of land, indigene, non-indigene, critical, which is political. That is supposed to be sorted out politically. Secondly, the issue of the movement of animals. I have told people over time that when they say farmer herders clash, clash means two things are moving. But if a farm is standing and an animal comes in, it's not a clash. It's somebody entering somebody's property. So we must find solutions to how, which means if the animals don't move, we don't have issues. Now again, because of that, again, we have issues of rustling of animals, which means if we don't even rustle animals again that are moving, again, there won't be most of this problem happening. So those are the three critical aspects that we must be able to address clearly. And like I said, most of it is political solution that needs to come into it. Because it's not what the military can solve. What we can stop is to try and stop people from attacking each other.
Ẹ káàbọ̀ padà. Ẹ wo, a ò lè ṣẹ́gun àwọn agbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà bí ẹnu ọ̀nà àbáwọlé orílẹ̀‐èdè yìí kò bá dí dáadáa tó. Mínísítà fọ́rọ̀ abẹ́lé lòun náà fi òun náà léde. Pẹ̀lú bí ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà bó ṣe ti ṣe bẹ́ẹ̀ títí ń jó àjórẹ̀yìn báyìí tó sì mẹ́hẹ̀ gidigidi gan, níṣẹ́ ni tó jẹ́ mínísítà tó ń rí sí ọ̀rọ̀ abẹ́lé lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Olúbùnmi Túnjí Òjó, ló mọ̀ ṣe àlàyé nínú fídíò tí ń ṣe àfihàn rẹ̀ náà, níbi tó ti ṣe ní àlàyé wípé àwọn ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà, ó ní kò sí ètò ìṣúná tó mọ́yán lórí fún wọn látàrí láti ṣègbè fún ètò ààbò orílẹ̀-èdè yìí, no security fund. Ó ní ó pe òyìnbó ọ̀rọ̀ náà. Ó ní ẹ jẹ́ ká fi ìbílẹ̀ bẹ́ẹ̀ báyìí ká fi mọ́lẹ̀lẹ̀ jẹ àbá ètò ìṣúná tọdún 2025 èyí tí wọ́n ṣe. Ó ní owó tí wọ́n yà kalẹ̀ fáwọn immigration ní orílẹ̀-èdè yìí, ó ní kò tó bílíọ̀nù lọ́nà 10 náírà. Ó ní bẹ́ẹ̀ àwọn immigration wọ́n sì wà láti dáàbò bo àwọn ààyè tí wọ́n pè ní 4,024 square kilometres káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní owó ọ̀hún kò tó nǹkan kan láti lè jẹ́ kí wọ́n ṣe bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Ó lélẹ́yìn túmọ̀ sí wípé ẹnu bodè orílẹ̀-èdè Nàìjíríà ó ṣí sílẹ̀ gbayawu fáwọn agbésùmọ̀mí láti wọlé jáde bó ṣe wù wọ́n. Ó ní ṣé á mọ́ tanra wa, bí ọmọ ogun orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n bá pa agbésùmọ̀mí kan lénìí, ó ní ẹ má jẹ́ ń tàn yín, ogun ni wọ́n tó padà ya wọlé nígbà tí ò sí ètò ààbò tó péye lẹ́nu ààlà àti ibodè orílẹ̀-èdè Nàìjíríà sí àwọn orílẹ̀-èdè ibòmíì. Ikọ̀ ìròyìn Sahara Reporters ló gbé èyí jáde, ń ṣe àfihàn fídíò rẹ̀ báyìí.
If you look at the 2025 budget, how much do you even have for border security? That's the truth. The whole budget of Nigeria Immigration Service is less than, I mean, I think it's about, the capital budget is less than 10 billion or something naira. And you want to protect 4,024 square kilometers of our border space. Are we joking? One, you kill one terrorist and the border is porous, 20 will come in, and the military are challenged. So for us, we need to be very realistic with ourselves. Do we want a system that works, or we just want to play, or we just want to play to the gallery? We have some of the most brilliant people in our DSS. We have our NIA doing fantastically well. You can see the kind of leadership that the NSA is providing. But the simple truth is that when we talk about security, Internal security, the first thing that comes to a Nigerian mind is the military. That is a sign of failure.
Ẹ tún káàbọ̀ padà o. Adúpẹ́ o, ọwọ́ ti tẹ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn 14 àti àwọn ajínigbé méjì míì ní ìpínlẹ̀ Ògùn báyìí lásìkò tá fẹ́ jẹ́ ènìyàn gbé. Agbègbè tápè ní Ìjẹ̀gùn ní Ìjẹ̀bú Òde tí í ṣe ìpínlẹ̀ Ògùn ó ní ìṣẹ̀lẹ̀ náà ti ṣẹlẹ̀. Àlàyé Ọmọlọ́lá Odùtọ́lá lélẹ́yìí pé àwọn àgbà ajínigbé kan èyí tí wọ́n ti ń wá láti ọdún 2024 tó pe orúkọ rẹ̀ ní Clement Elijah, ó ní ọwọ́ bà lẹ́ni tí wọ́n ní lọ́jọ́ 13 oṣù kẹfà ọdún tá a wà yìí, ó ní ó dé sí agbègbè tó pè ní Àbígì yìí ní ìpínlẹ̀ Ògùn lẹ́ni tí ó sì fẹ́ jí ènìyàn gbé. Àwọn ènìyàn tó ta àwọn agbófinró lólobó ni wọ́n tètè pa kìtìmọ́lẹ̀ lọ síbi tí arákùnrin ọ̀hún tó fi ara sìnkú sí. Báyìí náà sì fi páńpẹ́ òfin mú Clement Elijah, ògbóǹtarìgì ajínigbé tó ti ń wá láti ọjọ́ tó ti pẹ́. Lẹ́yìn tí ọwọ́ bá tán, níṣe ni ọwọ́ tún bá pọ̀ sí Friday lẹ́ni tí wọ́n bá ohun ìjà olóró àkàkàìmọye lọ́wọ́ rẹ̀ bí ìbọn ìléwọ́ pistol àti ọta ìbọn lábala ti àwọn agbésùmọ̀mí, lábala ti àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn èyí tí wọ́n fọwọ́ bà ní ìpínlẹ̀ Ògùn náà. Ó ní àlàyé tí Ọmọlọ́lá Odùtọ́lá ṣe pé lásìkò tán ṣe àwẹ̀jẹwẹ̀mu ilé ìwé wọn tán parí ètò ẹ̀kọ́, ó ní ọwọ́ bà wọ́n lọ́jọ́ ọjọ́ 16 oṣù kẹfà ọdún tí a wà nínú rẹ̀ yìí lágbègbè tán pè ní Ìjẹ̀gùn, Ọ̀gbọ́, Ìjẹ̀lẹ̀ àti Ìjẹ̀lẹ̀ tó wà ní Ìmáwèje ní Ìjẹ̀bú Òde yìí. Ikọ̀ ìwé ìròyìn Daily Post ó ní wọ́n fi ìròyìn náà tí wọ́n fi léde síta. Àyànfẹ́ Elédùmarè ló ṣe bẹ́ẹ̀ kà sójú mọ́ọ̀máwòrán yín. Kédùmarè kó máa dáàbò bo gbogbo wa lórílẹ̀‐èdè Nàìjíríà, ó pàtàkì jùlọ àwọn àgbẹ̀ olóko báyìí. Níṣẹ́ náà tó ti ṣe ìkọlù sáwọn àgbẹ̀ lóko, wọ́n pa ọ̀gọ̀rọ̀ nínú wọn àti àwọn ọlọ́dẹ tányàntà àwọn àgbẹ̀ náà ní ìpínlẹ̀ Katsina. Agbègbè tó pè ní Marmara, ìjọba ìbílẹ̀ Malumfashi ní ìpínlẹ̀ Katsina níṣẹ̀lẹ̀ láabi ti ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí àlàyé tí Bakafin tó fi sójú òpó ayélujára rẹ̀ New X tá a mọ̀ sí Twitter tẹ́lẹ̀, ibẹ̀ ló ti ṣe ní àlàyé pé lánàá òde yìí, lásìkò táwọn àgbẹ̀ lóko kan ṣe bẹ́ẹ̀ ṣiṣẹ́ ètò ọ̀gbìn wọn lọ́wọ́ ní inú oko, làwọn báńdíìtì ọ̀hún náà kò bọ̀n wọlé tá a kọ́kọ́ ṣe bẹ́ẹ̀ ṣekú pa àwọn ẹ̀ṣọ́ aláàbò ìbílẹ̀ tí wọ́n ṣe bẹ́ẹ̀ dáàbò bo àwọn àgbẹ̀ ní inú oko wọn. Lẹ́yìn náà náà bá ṣe bẹ́ẹ̀ ṣekú pa ọ̀gọ̀rọ̀ àwọn àgbẹ̀. Níṣe ní ìbànújẹ́ ló ti dé bá ẹbí, ará àti ojúlùmọ̀ àwọn tí ìṣẹ̀lẹ̀ náà èyí tí ó kàn. Lásìkò tá a fi ń kó ìròyìn jọ, àìtí ní ìkankan gbọ́ láti ọ̀dọ̀ àwọn aláṣẹ ní ìpínlẹ̀ Katsina, ṣùgbọ́n Bakafin ó fi ìdí ìròyìn náà ó fi múlẹ̀ wípé lóòótọ́ àti lódodo oníṣẹ̀lẹ̀ lábẹ́ ọ̀hún tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Katsina lánàá òde yìí. Fídíò kan tí ń jà rìnrìn káàkiri lórí ayélujára níbi tó ti ṣe àfihàn àwọn Fúlàní darandaran tó kó ìbọn AK-47 lọ́wọ́ lákàkà ìmọye pẹ̀lú àwọn agbófinró àtàwọn ọmọ ogun ilẹ̀ yìí ní Zeni Zagazola Makama, ẹni tó ń rí sí ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀‐èdè Nàìjíríà àti Lake Chad, tó ti ṣe ní àlàyé lójú òpó ayélujára X tá a mọ̀ sí Twitter tiẹ̀ náà tẹ́lẹ̀ rí. Ibẹ̀ ló ti kọ síbẹ̀ pé àwọn ènìyàn tá a rí nínú fídíò ọ̀hún tó kó ìbọn AK-47 lọ́wọ́ pẹ̀lú àwọn agbófinró, ó ní wọ́n wá láti ṣe ìjíròrò àlàáfíà, tó sì fẹ́ ṣe bẹ́ẹ̀ jọ̀wọ́ ara wọn kalẹ̀ fún ìjọba wípé àwọn ò fa wàhálà mọ́. Ṣùgbọ́n ojú ọ̀tọ̀ làwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà náà fi wọ ọ̀rọ̀ wọn o. Pẹ̀lú bá ṣe ṣe àfihàn fídíò tiẹ̀ náà, kẹ́yìn náà fi ojú ìwòye yẹn hàn pé kí ni tó ń ṣẹlẹ̀ láàrin yìí, pẹ̀lú báwọn ọmọlẹ́dẹ̀ Nàìjíríà ṣe fi ẹ̀sùn kàn wọ́n pé níṣe ni wọ́n ń parọ́ fáwọn ọmọlẹ́dẹ̀ yìí. Báwo ni ìbọn AK-47 ló ṣe pọ̀ tó lọ́wọ́ àwọn Fúlàní báyìí, tí wọ́n sì tún gun ọ̀kadà gbé ìbọn náà lọ, táwọn ọmọ ogun ilẹ̀ yìí àtàwọn ọlọ́pàá tá sì ń wò wọ́n níran? Kí ni tó ń ṣẹlẹ̀? Ojú ìwòye tẹ̀yìn náà ń ṣàfihàn fídíò rẹ̀, ẹ bá ń fi sínú comment section, ẹ já jọ dá sí i. Á tún padà wá fún wa níròyìn míì láìpẹ́ lórí ọ̀rọ̀ yìí.
Kai abokina, ina ka shiga wai? Allah wani karka damu, ka bari za mu haɗe ka kuwa.
Za a wani toto, za a wani toto, za a wani toto.
Yorùbá ní kì í dùn kó pọ̀, ṣókí òní ọbẹ̀ ògè mọ́dẹ̀mọ́gẹ̀ filẹ̀ kọjá ìpín ìpéjú. Ìròyìn mi ò jù báyìí lọ fún ti àsìkò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi darapọ̀, ẹ gbìyànjú láti bá mi subscribe tẹ́ ẹ báyìí tí ì ṣe. Tẹ́ bá ti wá ṣe, ẹ tẹ notification yín, tó bá ti ń balẹ̀ báyìí yóò máa dé sójú mọ́mọ́wòrán àti tí gbọ́ yín ní gbogbo ìgbà àti gbogbo àsìkò. Ó kọ́ mi ò yí padà, àyànfẹ́ lèmi jẹ́.
ALF Yorùbá TV.